How are you, baby?
I'm fine, dear.
How are you?
Good, good. How was your day? Pẹ̀lẹ́ dear, báwo ni ibi tó lọ?
Kò tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí béèrè ìbéèrè kankan. Please get me very cold water, baby.
Oh, sorry, my bad. Sorry. I'll just.
Ah, o ṣé, baby.
Pẹ̀lẹ́ dear.
Thank you, love.
Mo rí bó ti rẹ̀ gan. Sorry. Báwo wà ní interview tó lọ fún?
It was nonsense. I shouldn't have bothered myself.
How? Kí ló ṣẹlẹ̀?
Can you imagine pẹ̀lú gbogbo akitiyan mi, pẹ̀lú gbogbo bí mo ṣe tiraka, they gave the job to someone less qualified.
How, ṣé o fi recommendation letter tó mú lọ hàn wọ́n ni?
No, I didn't.
What? You didn't do what?
Babe, I am a man.
Hey.
We don't need anyone's help to get a job. Come on.
Are you for real? Hey, Tony, are you serious? You mean despite all that I went through for you to get that letter, despite forging my father's signature just for you to get a job, and you jeopardize all of that because of your stupid ego? How could you be so stupid, Tony? How could you be such a fool? What is wrong with you?
Wait, did I hear you well? Did you just call me a fool?
You heard me right.
Ah!
Why? Mo dẹ̀ fọwọ́ ara mi pa ọmọ mi.
Tony! Tony, just shut up. Shut up, okay? Get a hold of yourself and stop saying nonsense because my son is not dying. Ọmọ tí tèmi ò kú, ọmọ mi ò dẹ̀ ní kú.
Madam, ẹ take it easy. Kò sí nǹkan tó máa ṣe ọmọ yín. You are in safe hand, okay?
Madam, ẹ calm down. Ah, doctor náà lọ dé.
Doctor, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ọmọ mi ńkọ́, ibo ló wà? How is he doing?
Madam, calm down.
What's happening go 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 go? Ẹ kàn sọ fún mi.
Calm down, madam. It's nothing to worry about.
Okay, ma.
Though ọmọ yín lose ẹ̀jẹ̀ tó pọ̀ gan, but a ti stop bleeding yẹn. Your son will be fine.
Ah, thank God.
So, yes, sir.
Okay.
Gbogbo oògùn tó wà ní list ní kẹ́ get. Ó wà very, very important.
Ah, okay.
Okay, doctor, ṣé kí n máa bọ̀? Babe, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ló ṣe jókòó báyìí ló ṣe fẹ́ jẹun?
Báwo ni mi ò ṣe ní rò? Eh? I almost killed our only son.
You should forgive yourself, okay? It was just a mistake.
I can't. Eh? I should not have thrown that cup.
You are right, darling. But you have to let go. You have to forgive yourself, okay? Èmi náà mọ̀ pé o ṣe deliberately. Please. Yá wá lọ jẹun.
Ebi ò pa mí.
Come on, darling. You should. Yeah, come. Get up.
Bọ̀, mo ti ń bọ̀. Dúró dè, ṣe bó ti wà ní eatery àbí? Just wait for me, I will be right there. Yeah. Okay, o ṣe. No, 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 just in the next 3 minutes ṣá, I will be right there.
Ah, Uncle Dennis.
Mọ́mí Daniel.
Ẹ wá sir.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Ẹ wọlé, ẹ jẹ́ kí n gbé yín dọ́nà.
Ẹ má worry, sir. Ibi tí mò ń lọ ò jìnnà. Ẹ ṣé, sir.
Ah, no, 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 no. Ẹ wọlé. Bó jẹ́ bus stop kí n gbé yín débẹ̀, ẹ rí mọ́tò bíi tẹ́ ń lọ ń bẹ̀.
Ẹ tẹ ó tẹ lè má jọ́nà mi lẹ́ ń lọ. Mo wà okay, sir. I'll be fine.
Mọ́mí Daniel, I insist. Ẹ wọlé kí n gbé yín dé bus stop.
All right, sir.
Yes, ẹ wọlé. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, sir. Ẹ rà, sir. Ẹ ká sir.
Ọ̀rẹ́ mi ńkọ́? Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé, sir. Ẹ ṣé, mo really appreciate that. Thank you.
Ẹ Mọ́mí Daniel, there is nothing to thank me for. After all, neighbor ni wá, àbí? À ń dúpẹ́ ara ẹni mà. Ẹ wá ń jáde, ẹ fi ọ̀rẹ́ mi àti daddy ẹ sílẹ̀ ńlé kó máa disturb daddy. Ṣó dà bẹ́ẹ̀? Ẹ̀yin wá ń ṣe fàájì jáde.
Actually, ó rẹ ọ̀rẹ́ yín díẹ̀ ni, but he'll be fine.
Ah, kí ló dé? Kí ló ṣe? Ṣé ṣe kan tó pọ̀ ṣá?
No, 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 no. It's nothing serious. It's just a little illness. He'll be fine.
Ah, that's fine. Ẹ̀yin lẹ kú tọ́jú.
Ọlọ́run ń tọ́jú gbogbo wa. Ẹ ṣé gan, and thanks for asking.
Oh, you're very welcome. Wow.
Mr. Komolafe.
Yeah?
Ẹ jọ̀ọ́ sir, mo máa need favour lọ́dọ̀ yín ni, sir.
Favor?
Yes.
Go on.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní any vacancy ní ọ́fíìsì yín, ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti sọ fún mi torí mò ń wáṣẹ́, sir.
Vacancy. Oh. Actually, Mommy Daniel, mi gbọ́dọ̀ parọ́ fún yín. For now, ní ọ́fíìsì wa, I don't think there is any vacancy. But ẹ fọkàn yín balẹ̀. Mo assure yín wípé very soon, if there is any, I will let you know. Ẹ̀yin ni màá kọ́kọ́ sọ fún.
Okay, that will be highly appreciated though.
It's nothing.
Ẹ ṣé gan ni, sir. Ẹ wo, ọkàn yẹn ti dá fún mi, sir.
Oh, okay.
Ibi tí mo lọ ò jìnnà síbẹ̀ yẹn, èèyàn á lè máa lọ straight ní.
All right, right.
Daniel, how you feeling now?
I'm fine, ma.
That's good. In couple of days, wound yẹn máa heal.
Ah, Olúwa ṣeun.
Yeah.
Thank you so much, doctor.
You're welcome.
We're very, very grateful.
You're welcome.
Ìgbà wo lẹ máa wá discharge ẹ̀ báyìí?
Ah, ara ẹ ti yá. Tó bá máa fi gba omi ìtàn, a lè discharge ẹ lọ́la kó máa lọlé. Yeah, excuse me.
All right, ma.
I have some patients to attend to. Next.
Mommy.
Wow. Dan Dan, my boy. Wow. Oh, Daniel, what happened to your head? Kí ló ṣe lórí?
Ó ṣubú ní school.
Oh. Mi mọ̀ pé ẹ wà round, Mr. Tony.
Is the new electricity bill out?
No, kò ì jáde. Actually, Mọ́mí Daniel ni mò ń béèrè.
She's out.
Oh.
Okay. Actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n bá mi sọ, ẹ bá mi sọ fún wọn pé ààyè iṣẹ́ yẹn ti ṣí sílẹ̀ ní ọ̀dọ̀ wa, so kàn jẹ́ ká ríra.
Oh, okay. Máa jíṣẹ́ fún wọn.
All right, thank you. Daniel, my boy, make sure you don't play rough anymore, okay? You know your dad will not like it. Love you.
Kí ló ṣẹlẹ̀?
Do you have to keep doing this to me?
Kí ni mo ṣe?
Must the whole world knows what our problems are that I'm jobless?
What exactly are you talking about?
Dennis just walked in here now saying that iṣẹ́ kan ti ṣí sílẹ̀. Ta ló wáṣẹ́ òfò?
Babe, that's supposed to be a good news. Ọlọ́run ṣeun. So sọ pé àwọn ti ní vacancy.
So, you have to share our problems, even with total strangers.
Ọkọ mi, ṣe wọ́n ní pé a problem shared is half solved already. Ọ̀pọ̀lọpọ̀ gbà ní solutions sí problems wa máa ń wà right beside us. But because we don't speak out, a kì í rí solution yẹn, and the problem will just be there for too long. Yorùbá náà máa sọ pé ọwọ́ tó bá ń dùnyàn kò yẹ kéèyàn máa fi sábẹ́ aṣọ. Tó bá fi sábẹ́ aṣọ kò ní tètè jiná. Ọkọ mi, má bínú, right?
If you think I'm going to apply for that job, you're a comedian.
Ọkọ mi, ayé mi, ìfẹ́ mi, my sweetheart, the love of my life, eh? Ìfúnpá mi, bàǹtẹ́ mi, ìbàdí mi, eh? And then, you know.
And what?
And you have a big nose.
You're a naughty girl.
I know. I love you.
And I love you.
Same here. Babe, I know you don't like that guy. But please, you have to do this for us. Please. Not for me alone, but for us.
But you know what? You'll have to be the one to write that letter.
Is that a yes? Thank you. Jọ, kí ni eégún mi ṣe tí ó fàárọ̀ jù? Kíákíá kíá mo ti kọ́. I love you, baby. Thank you.
I love you more.
How are you, my dear?
Mo wà okay, mommy.
Ṣé dáadáa ni?
A dúpẹ́, ẹ̀yin ńkọ́?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
How long lẹ máa continue láti máa ṣe báyìí? Ẹ máa wá mi wálé, ẹ ní wọnúlé, ẹ wá jókòó sínú mọ́tò, máa máa pàdé yín lọ́nà bí ẹni tí ò nílé. Kódà now, it's high time you get used to it. That is my house. It's my home. That's where I live. If you want to see me, you have to come in. Báwo lẹ ṣe máa jókòó síbí báyìí now?
Okay. Ṣebẹ́ mi lèmi gbé ara tèmi láti lè tèmi lọ́hùn tí ń wá síbí báyìí. Ṣebẹ́ náà ọ̀nà ilé ẹ̀ ni mo wà. Mo sì wá ẹ wá nìyẹn. Ìjọ́ wo ni wọ́n ti wá sílé tiwa gbẹ̀yìn?
But Mom, you and I know that mo ò lè wá lé yín náà.
Kí ló dé tó lè wá lé wa?
Mi ò lè wá lé yín náà.
Wọ́n ní kó bu yẹ̀pẹ̀ bẹ̀ dání ni. Ẹgbẹ́jọ́ dárí bá mi sọ kátikàti.
Ẹ mọ̀ pé mo ò lè wá lé yín.
Anyway, kí ló wá ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó tínrín báyìí?
Mummy, mo tínrín? Ṣé mo sanra tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni?
Ó kí ń wo mirror ni.
Ok, mi ò tínrín, mummy, mo wà
Gbogbo nǹkan ló máa argue sí. Ọkọ ẹ̀ ń kọ́, àtọmọ mi?
Àlàáfíà ló wà. Ọmọ yín ti lọ sí school, ọkọ mi wà ní.
Báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ ṣẹ́ ọkọ ẹ̀?
A wà lẹ́nu ẹ̀, a ṣe ń wojú Ọlọ́run. Báwo máa ṣe ètò ọ̀dà lásìkò tí?
Ọ̀dọ̀ a ṣe ń wojú Ọlọ́run lè yìí wá. Báwo lẹ ṣe wá ń cope?
À ń cope, we are fine, we are doing well. Ẹ̀hẹ́n, mummy, báwo ni ṣọ́ọ̀bù yín? Ṣáájé ń wá ṣẹ́ ń ta? Àwọn ọmọọṣẹ́ yín yẹn kọ́, ṣé wọ́n disturb yín?
Ẹ́n, àwọn ọmọ wo disturb ta ni? Wọ́n láwọn ní wàhálà, èmi gan fúnra mi double wàhálà. Double wàhálà.
Ṣé wọ́n ṣáàjì owó yín mọ́?
Ojú tó bá dilẹ̀ onírú rẹ̀ ń sọ. Mo fingerprint save mi nísìn. Wọn lè rí kọ́kọ́rọ́ fi ṣí mọ́. Bọ́wọ́ mi ò bá débẹ̀, kò sẹ́ńtà ṣí, wọn ò lè rí mi lówó jí mọ́. Ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó ṣe lo opportunity wípé bàbá yìí ò tí ì rí ọmọ mi, kó mú ọmọ ẹ kó wá fi hàn grandfather ẹ.
Ọmọ wo àti grandfather wo?
Grandson mi, kí ló dé tí òun wá kí bàbá yẹ?
But mummy, ẹ mọ̀ pé ọkọ yín ò lọ́mọ náà. Ṣéyàn tí ò lọ́mọ máa ń ní grandson ni? Your husband doesn't have a child anywhere. Kò dẹ̀ bímọ, wọ́n tó wọn lọ́mọ mọ́.
Ṣọlá, Ṣọlá, ṣó ṣe ń bínú ni látẹ̀yìn gbogbo ọdún yìí?
Ìbínú? Ìbínú kẹ̀? Hey, ṣọ́ọ̀bù mo àlè máa ń bínú ni? Bastard, bastard, bastard ò kí ń bínú náà.
Ó ránú. Èmi dẹ̀ kọ́ ló fi yẹn jọ o. Nǹkan kó dẹ̀ wá máa wò ó, bàbá ẹ̀ ọ̀hún gan, ó mì ìṣẹ́ burúkú burúkú, kò kọ́ lè admit ẹ ni. Èmi ò bá wá suggest pé lo opportunity, mú ọmọ ọmọ ẹ̀ wá kí. Tó bá mú ọmọ wá kí, ẹ lè ráyè settle differences yín. Ẹ á dàbá yín wá better accommodation than this one that you are in. And then á fi ọkọ ẹ sí prestigious position in the company. The company is expanding and it needs capable hands right now.
Mom, number one, this is our house. That is where we live, and we're not complaining. We are okay with it. Number two, if your husband wants to see his so-called grandson that he doesn't have anyway, he knows how to get him.
Ah! Ṣọlá, bàbá ẹ ni mo rò pé stubborn tí ẹ yìí, ó tún gba rank.
Yeah, Mom. Yeah.
So ibo ló wá dàṣà?
Ẹ wo, ẹ jẹ́ kí mi tètè máa lọ. Mo lọ síbi ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan, ó ní pé vacancy wà lọ́dọ̀ àwọn, so I want to go and find out.
Ó tún wáṣẹ́ lọ fọ́kọ ẹ.
Eh, yes, Mom.
Ó dábẹ́, ó dábẹ́. Ah, àbí ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ. Ọlọ́run á jẹ́ kó bọ́ sí i. But pending the time, gba ilé ìkẹ́ máa fi manage.
Mom, we're fine. Àwa okay.
Hey! What was that?
But Mom, But Mom, I just
Ó kọ owó sí mi lọ́wọ́. What, will you shut up? Tó bá rò pé stubborn, kò ń ṣe bí tìyẹn ni mò ń sọ o. Gbálá mi, my friend. Gbájọ́. Gbogbo ayé ló máa máa bájà ní. Ṣá lè drop ẹ sí ibi tó ń lọ. Káwa náà dẹ̀ máa bá tiwa lọ, àbá lè gbé yín débẹ̀.
Mo ti gbọ́ ma. Ṣé kí wọ́n bá yín wá?
Ìwọ ló wà mí débi. Àbí?
Hello, Ṣẹ́gun.
Hi, Shirley babe. Nice hearing your voice again.
Yeah, what do you want?
Come on, don't be like that.
If you are not saying anything, I'm going to hang up, like, right now.
I have a good news for you. I'm getting married.
What is it?
Hello? Are you still there?
Yes. Oh, congratulations. So, when is it happening?
A little over a month's time. I don't care about what happened between us in the past. I need your help in planning.
Hello? Segun, but I'm sorry I won't be able to do that right now because I'm a little bit indisposed.
Come on, don't tell me that. You know you are the only one I have.
Segun, you should please try and understand. I am sorry. I really would have loved to help, but not now.
You know what? Why don't we meet in person and talk about this?
Oh, okay, that's fine. We can meet somewhere in public tomorrow.
Fine. I guess I'll see you tomorrow then.
And who was that?
Yes, that was Segun. He's getting married soon.
He finally found his missing ribs?
Yes. He said I should help in the planning.
In his dreams, right?
Ọkọ mi, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ìwọ náà ṣáà mọ̀ pé Ṣẹ́gun ò lẹ́lòmíì lẹ́yìn mi. Jọ̀ọ́.
No. This is not for debate. We are not doing this. It's final. We're not debating this at all. You're not going anywhere. You're not doing anything for anyone.
Tony. Tony.
Màjá, báwo wà níbi iṣẹ́ lẹ́nu?
Ah, ibi iṣẹ́ dà o.
Olúwa ṣeun.
Sórí ọmọ Ṣẹ́gun yẹn, àwọn ibi tá a ní kó máa handle, ó ń handle ẹ̀ dáadáa. Tó bá rí àwọn èrè tó ń wọlé lẹ́yìn ìgbà tí ó bẹ̀rẹ̀ sí handle ẹ̀, you'll be marveled.
Is that so? Oh, that's nice. But lest I forget, mo lọ wo Ṣọlá lẹ́yìn. I must tell you, my darling, situation wọn tí mo bá wọn yẹn ò dáa rárá. In fact, àtìgbà tí ọkọ ẹ̀ ti lose iṣẹ́, nǹkan ò rọgbọ fún wọn rárá.
O ní láti pity wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹni, nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ọmọ aláìgbọràn tó fi pé òun gbọ́n ju àwọn parents òun lọ, tó máa ń ṣẹlẹ̀ sí wọn ló ń ṣẹlẹ̀ sí wọn.
Even at that, ah ah, ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ṣé bẹ́yìn àgbàlagbà náà lẹni tán bá fọ̀tún bọ́mọ wí, wọ́n á dẹ̀ fòsì fàmúra. I mean, Ali, we can't just sit down and be looking at them like that. Wọ́n need help wa.
Sweetheart, ní ọmọ tí a daṣọ àrán bò tó fúnra rẹ̀ ṣe aṣọ kúrò lórí ẹ̀, ta ni kó má fẹ́ rí fraff tó lọ fẹ́? What are you talking about now?
Sweetheart, it's been 5 years. 5 whole years. Ah, ah, Alhaji. Can't you find it in your heart to forgive them? I mean, tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ ṣe torí ti Ṣọlá fúnra rẹ̀, ẹ dẹ̀ ro ti grandson yín. Ẹ ro tọmọ kékeré yẹn mọ́ wọn lára náà.
I just lost my appetite.
Ah, ah. Kí wàá nǹkan tí mo, kí ni mo ti sọ?
Daddy, ẹ má bínú.
Excuse me.
Ará Àbẹ̀kẹ́, kí ni nǹkan tí mo sọ? Ọmọ yẹn náà lágídí bíi tiẹ̀ náà ní jàre. Ọdún 5. Ọdún 5.
Mọ́mí Daniel.
Sir.
Ṣé wà?
Mo wà okay, sir. Ẹ sir. Kí ni details vacancy tẹ́ bá mi sọ̀rọ̀ ẹ̀ yẹn ni mo wá gbà, sir.
Oh. I almost forgot. Ẹ má bínú. Ẹ má bínú. So ẹ wọlé, ẹ wọlé. Yeah.
Okay, sir.
Have your seat.
Thank you, sir.
Now, kí ni kí n offer yín?
Ah, offering. Ẹ má worry.
Èmi wà okay, ẹ̀yin kàn fẹ́ mi ní details yẹn kí n lè tètè máa lọ.
Ah, no, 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 kò possible. Ah, this is your first time tẹ́ máa wọnú flat mi now. Kì í máa offer yín ní kankan. No, tí n bá offer yín ní kankan, that means pé mi kì í ṣe neighbor tó dáa.
Ẹ ṣé sá, ṣe rí gbogbo entertainment, everything, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe fún mi, ẹ jẹ́ ká sọ dọjọ́ mi torí pé ọkọ mi ò ní pẹ́ dé, ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ni sá.
Okay, no problem.
Ẹ ṣé sá.
So, actually, there is this company tí wọ́n ń pè ní Tresco, insurance company ni wọ́n. Yeah, so ẹnìkan sọ fún mi pé wọ́n need qualified and competent èèyàn tó lè bá wọn ṣiṣẹ́. Ṣé understand? So I was thinking maybe ó kéré sí nǹkan tẹ́ ń wá.
Ah, irọ́, kò kéré. It's okay.
Oh, really? Oh, good. No problems. That means pé màá fún yín ní gbogbo details bí ẹ ṣe lè débẹ̀ àti bẹ́ẹ̀ máa send the
CV and everything. That's fine.
Nǹkan tẹ́ kàn máa ṣe fún mi ni pé ẹ máa kọ nọ́mbà yín àti email address yín, so máa forward gbogbo information tẹ́ bá need síbẹ̀ fún yín.
Okay, sir.
Yes. Have it.
Wow, this is beautiful. Ah, níbo lẹ ti rà?
Oh, èmi ò rà, àbúrò mi kan tó wà ní New York, òun ló send ẹ̀ sí mi.
Wow.
Na designer ni, Bang and Olufsen ní orúkọ ẹ̀.
Oh, okay. Ah, pen wọn máa dà. Ah, so beautiful.
Ó fine gan. Yeah.
Ẹ ṣé, wọ́n ní sá.
Oh, no, you can keep the pen, ẹ má worry. Mo dúró ẹ̀ tó pọ̀ nílé.
Oh, wow.
Yeah.
Ah, ẹ ṣé gan ni sá.
You're welcome.
Ah, this is highly appreciated. Thank you.
Anything for you.
All right, ẹ jẹ́ kí èmi tètè máa lọ torí ọkọ mi ò ní pẹ́ dé sá. Ẹ ṣé gan ni sá.
Ah, Mọ́mí Daniel.
Kẹ́ take care ara yín o.
No, kí ló dé? Ẹ dẹ̀ fẹ́ fi mí lẹ̀ kẹ́ máa lọ bẹ́ẹ̀. Anyways, mo ti enjoy company yìí. Mo dẹ̀ máa appreciate ẹ tẹ́ bá ṣe lè dúró dẹ̀ kẹ́ bá mi ṣeré.
Ah, ó dáa. Ó kàn jẹ́ pé ọkọ mi ò ní pẹ́ dé. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Àtèmi àti company mi á padà wá kí yín, ṣé ti gbọ́? Ẹ má bínú, ṣe gbọ́? Ẹ ṣé gan ni. Mo really appreciate, sir. Ẹ ṣé. What? What is it? Are you stupid?
My God.
Ṣé pé ẹranko lásánlásán ni ẹ́? Kí ni meaning gbogbo nǹkan tó ṣe yẹn?
I am very sorry. I'm very sorry. I overstepped my boundary. You see, there is something about your beauty.
Very sorry.
You are too beautiful. So mi ò tiẹ̀ lè mójú mi kúrò lára ẹ̀.
Reason tẹ́ ṣe kiss mi nìyẹn. Reason tẹ́ ìgbẹ́nu sí mi lẹ́nu nìyẹn. Ó rí pé ẹranko ni ẹ́. Ó kàn dáṣọ èèyàn bóra ni. Èmi married woman, ó dẹ̀ tẹ́nu bọ̀ mí lẹ́nu. How could you?
Listen, listen. Gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ah, kí ló ń ṣe ẹ́? Ayé ń ṣerú ẹ̀. Oh, sórí tó bá mọ nǹkan tí ọkọ ẹ ń ṣe ní ìta ni. Tó bá rí, wàá dákú mẹ́rin. Kí ló ń ṣe ẹ́? Wàá bẹ̀rẹ̀ sí ní pariwo lébi. Kí mo.
Shut up! Onísọkúsọ àgbàlagbà aláìníròònú ara Galatia. The next time tó bá sọ ọ̀rọ̀ òṣì sí ọkọ mi, àwọn tó fi sọ yẹn máa gé dànù. Àgbàlagbà.
Oh my gosh.
Ṣe stupid man, idiot. Ẹjọ́ ẹ̀kọ́ náà. Ṣé bí mi ni mo wá nílé ẹ, ó yẹ kó lè ṣe bẹ́ẹ̀ sí mi. Bọ̀ má worry, wà kó ní tiẹ̀ níwájú. Ọ̀dẹ̀ olóṣì.
Tèmi ló ṣe máa ṣe gbẹ̀yìn mẹ́. I'm telling you. Èmi ó sure fún mi.
Aṣẹ́wó yìí.
Babe, it's not what you think.
You really think you can deceive me into believing that?
Babe, I was only trying to help.
Help what? You are helping who? Àwọn ọmọ ilé epo ní ẹsẹ̀lẹ̀ wọ́n ti sọ fún mi, èmi ni mi ò gbọ́. Wọ́n ti sọ fún mi pé ọmọ ilé epo ó lè máa túbọ̀ ẹ̀fọ́. Ìwọ ajá lásán lásán yìí. Yes, ìwọ ajá lásán lásán mo tún sọ.
Tony.
Yes, mo sọ bẹ́ẹ̀, ajá ni ẹ́.
Did you just call me a...
Yes, you are!
Èmi?
Yes!
Lẹ́nu ẹ. Èmi ajá lẹ́nu tiẹ̀.
Yes!
Ládùú gbogbo nǹkan tèmi ṣe fún wọn Tony. Ìwọ lè la inú ẹ kó pè mí lájá. Tony, you are such an ingrate. Èmi lẹ́nu ìwọ. How dare you?
Ṣọlá! Èmi ingrate!
Ìwọ! Yé! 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 Mo gbọ́! Mo dáràn! Mo tún kọ́!
Ọtí tilẹ̀kùn àbí? Ọtí tilẹ̀kùn! Tilẹ̀kùn yìí! Tilẹ̀kùn yìí! Mo mọ nǹkan tó máa ṣe fún ẹ. Ó tilẹ̀kùn àbí? Ó tilẹ̀kùn. Má tiẹ̀ pamọ́ níbẹ̀ yẹn ni. Yes! Má tiẹ̀ pamọ́ níbẹ̀ yẹn.
Ṣọlá. Ah, Ṣọlá, please don't do this to me. I'm sorry. I'm sorry, please.
Well, truth be told, she's pretty lóòótọ́, but ó ṣe jẹ́ ká parí investigation kó tó mọ̀ bóyá ó wà innocent or not. I mean, what have we not seen in this line of duty? Àti oríṣiríṣi.
It's a pity. He must have really slugged it out with her before he finally defeated her.
Now look at this. I'm sure this is her phone. This will go a long way in our investigation. Just search around, there might be things you will see. Don't mind.
Oh! This is a button from his cloth.
Interesting. Now, if you see no cellophane.
Okay.
It's beautiful. You know what I feel?
Yeah.
I feel she's a victim of assault. Because apparently, ó struggle for life. Kẹ́ni ẹ tó sọ tí sweat ló wà ní gbogbo armpit. Àwọn pé kì í ṣe pé ó willingly give up. Easy, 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 easy. Bloodstain rè now. Bloodstain rè lára pen yìí. Are you thinking what I'm thinking?
Of course. This will help our investigation.
Okay. It's fine.
Let's check more.
Yeah, okay. See, weapon tó fi parí iṣẹ́ nìyẹn. So tó bá wò dáadáa from this angle, I think we've done enough now. The forensic team will complete the rest.
All right, okay, we are good.
Careful with the blood stain. Don't step on anything. Careful. Careful. So there are struggle one. You can see these things are not in place.
Mr. Tony, I need you to tell me the truth.
Okay.
Kí ló tẹ́ fẹ́ pa ìyàwó yín?
Ah, I can't kill my wife. I didn't. How can I kill my wife?
Ṣé Mr. Tony, I understand pé ẹ love ìyàwó yín gan. So much.
Yes, I do.
But kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe o. It could be a mistake. Ẹ mọ̀ mọ̀. Just tell me the truth.
I have told you the whole truth. I didn't. Mi ò pa ìyàwó mi.
So, tí ẹ bá wá pa ìyàwó yín, ta ló pa ìyàwó yín?
I don't know. Mi ò mẹ́ni tó pa á.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ẹ ní misunderstanding pẹ̀lú ìyàwó yín.
Yes, that's true.
Then ẹ mutí yó, in the process, you beat her to death.
Ah, I didn't. How can I beat my own wife to death? I didn't. I've told you the whole truth.
Ah. Mr. Tony, ẹ má make it difficult to yín.
Sir,
If you don't tell me the truth, ẹ ní find it funny. I have to make sure we make it hard or easy. But either ways, we are going to get to the root of this matter.
Officer, I have told you 1,000 times everything. I have told you 1,000 times. Èmi kọ́ ni mo pa ìyàwó mi, for God's sake.
Okay. Have it your way.
Olórí burúkú ọmọ tó ní ọmọ má ṣàǹfààní ọmọ ọ̀rọ̀ kíran ẹ̀ òun ló pọ̀ mọ́ mi, ẹ má làágùn jìnnà, tó ní nìkẹ́ lọ.
Ok ma, ẹ jọ̀ọ́ ma, kí nìdí tẹ́ fi point accusing finger sí Tony?
Ah, ah. Kò nídìí pé a ṣẹ̀ṣẹ̀ ń wá reason káàkiri mọ́, torí pé a jẹ́ kó fẹ́ ọmọ wa, àwa ò fọwọ́ sí i pé ó máa fẹ́ ọmọ wa ló ṣe pa ọmọ tá a dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ó làgídí, kò gbà, ó ní dandan tó ní iná ni. Mo threaten ẹ pé màá kọ́ lọ́mọ, irọ́, àfìgbà tó ní dandan, tó fẹ́ rí náà ló ti rí yẹn, ìyẹn ti pa.
Ẹ jọ̀ọ́ sà, ìgbà wo lẹ rọ́mọ yín last kó tó di pé incident yìí ṣẹlẹ̀?
Ah, ó ti pẹ́, ó ti pẹ́ tí mo ti rí, àmọ́ ó ń rí ìyá ẹ̀ lóòrèkóòrè.
Ok. Madam, ẹ jọ̀ọ́, ṣọ́mọ yín sọ fún yín pé òun lọ́rẹ̀ẹ́ kan àbó òun léèyàn kan táwọn jọ ń fa nǹkan mọ́ra wọn lọ́wọ́, ọ̀ bóyá ó ń béèyàn kan ṣe gbọ́n mi sí omi ò tó?
Ṣọlá pè mí, Ṣọlá pè mí ò kí ń ṣoníjàgídíjàgan èèyàn, ọmọ jẹ́jẹ́ ni. Iṣẹ́ ẹni tí ò tiẹ̀ lọ́rẹ̀ẹ́ ló fẹ́ báyàn ṣe fàákàjà, kò lọ́rẹ̀ẹ́ kankan kò, and èmi àtọmọ mi close gan. Tí anything of such bá happen, kó tiẹ̀ jẹ́ pé ẹni tó ń kiri ọjà náà jọ ní àwọ̀, ó máa pè mí, á sọ fún mi. Kò dẹ̀ sọ anything tó jọ bẹ́ẹ̀ yẹn. Tony ni, Tony ló pa á.
Ó dáa, in that case, ṣé ó ní any close friend kan bóyá tán close tó lè sọ nǹkan fún? I mean, do you know anybody that is very close to her?
Like I said, ọmọ mi ò ń kọ̀ rẹ̀. Even gbà tó ń school ní Amẹ́ríkà, tá a bá wa lọ báyìí, akọ ẹ̀rù máa ń bà wá ni pé ìwọ nìkan nínú ilé, èèyàn tí ẹ mú yàn mọ́ra yàtọ̀ sí Ṣẹ́gun. Ṣẹ́gun yẹn dẹ̀ rèé, childhood friends ni wọ́n. Bí ẹni pé àjọ bí wọn pọ̀ nǹkan kan ní ọ̀rọ̀ òun àti Ṣẹ́gun. Ṣẹ́gun nìkan lọ̀rẹ́ ẹ̀ tí mo lè nàka sí pé yes, ọ̀rẹ́ ọmọ mi rèé.
Ṣẹ́gun. Ó dáa mà, kí lẹ mọ̀ nípa Ṣẹ́gun yẹn?
Ṣẹ́gun, we are close family friends. Best friend mi ni màmá ẹ̀, màmá Ṣẹ́gun ló jókòó yìí.
Oh, màmá Ṣẹ́gun ni.
Bẹ́ẹ̀ni.
Okay.
Ọmọ mi ni Ṣẹ́gun.
Òun pẹ̀lú Ṣọlá, childhood friends ni wọ́n.
Okay.
Ọ̀rẹ́ wọn wọ̀ débi pé at a certain stage wọ́n ń date ara wọn. Inú àwa òbí méjèèjì dẹ̀ dùn sí wípé wọ́n fẹ́ra wọn. Ọ̀gbà tó dẹ̀ yá, àwọn méjèèjì tún decide wípé àwọn fẹ́, you know, wọ́n fẹ́ go separate ways àwọn. And they are matured enough, so I interrupt decision wọn because it's best known to them.
Ó túmọ̀ sí pé Ṣẹ́gun ni ẹ̀yin òbí méjèèjì fọwọ́ sí pé kó fẹ́, kò ń ṣe Tony.
Bẹ́ẹ̀ni, òun la fọwọ́ sí torí a ní lérò pé tí Ṣẹ́gun bá fẹ́ ọmọ wa, families méjèèjì wọ́n á lè close dáadáa ju bí a ṣe wà lọ, á dẹ̀ affect ọjọ́ ìní àtọjọ́ ọ̀la wọn.
Okay. Ó dáa. Ẹ jọ̀ọ́, ta ni àǹtí tó jókòó yìí?
Àbúrò mi ni, last born mọ́mísí mi.
Ok, àǹtí, kí lórúkọ yín?
Abẹ́kẹ́.
Àbẹ̀kẹ́. Àǹtí Àbẹ̀kẹ́, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè sọ fún wa bóyá kí olóògbé yìí tó kú, bóyá ó ní nǹkan kan tí wọ́n fi pamọ́ sí yín lọ́wọ́, àbó náwọn àlàyé kan tí wọ́n ṣe fẹ́yìn tí wọ́n fẹ́ káwọn òbí wọn mọ̀? No?
Rárá, wọn ò tọ́jú àṣírí kankan sí mi lọ́wọ́.
All right. Accept my condolence once again. If there is any further questioning, I will come back.
Èmi ti sọ tèmi fún yín. Tony, Tony ní kẹ́ lọ mú, kẹ́ mú dáadáa.
Calm down, ma. Mo understand bẹ́ẹ̀ ṣe ń feel, but àmọ̀ṣẹ́ wa àti pé Tony tẹ́ ń sọ yìí, ó ti wà lágọ̀ọ́ wa, a dẹ̀ ní fílẹ̀ until tá bá complete investigation.
Ẹ má jẹ́ ó sá lọ o. Olórí burúkú ni, ó lè ṣàgídí, ó ṣàmọ̀ pé tálákà ni. Nígbà tí ẹ bá fi nínà, ẹ bá fi ba ayé ẹ̀jẹ̀, bóyá kẹ́ fi pláyà yọ èékánná ẹsẹ̀.
Iṣẹ́ wa ni, we know what to do.
Ó ti bọ̀.
Ẹ ṣé, ọlọ́pàá.
Oh, thank you very much.
Yeah, thank you, Mr. Shegun. Thank you for agreeing to spend your time with us.
You're always welcome.
So, straight to business.
Yeah.
Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa àjọṣepọ̀ ẹ̀yin àti olóògbé?
Oh. Kí Ọlọ́run ọba kó túbọ̀ wá tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere, kó bá wa dẹ́lẹ̀ fún un. We used to be very close friends.
Okay.
As in very close childhood friends. And òbí tí àti òbí tèmi, they're also very close.
Okay.
So a lè sọ pé we're very good family friends.
Okay. Ṣé ó ever ní time tí friendship or closeness yẹn tó di anything romantic or?
Oh.
Like intimate.
This guy's smart. To be honest with you, we dated for some times.
Oh, wow.
Yeah.
So kí ni ìhà tí àwọn òbí ẹ̀ kọ sí relationship yẹn?
Well, they were both happy. Inú wọn dùn sí gan. And to be honest with you, my mom was particularly happier. She was thrilled. And gbogbo ẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ, we're doing fine kó tó di pé ó hit the rock. And my mom was not happy at all. You know what to say?
What happened? Kí ló fa ìpínyà?
No, ẹ jẹ́ kí n get it right. Gbogbo ìbéèrè tẹ́ ń béèrè, this personal, intimate, past questions, ṣé ó ní ṣe pẹ̀lú investigations?
Gan.
Sure.
A whole lot.
Really?
Yeah.
Okay. Ah, ẹ mọ̀ pé ọmọkùnrin, he will not understand better. Ọmọkùnrin máa ṣe àwọn mistakes kankan. And it was costly.
Did you cheat on her?
I cheated on her and ó dẹ̀ lóun ò ní back down. She's not ready to come back. Tí ó máa ń ṣe ọmọ àtàpátá dìde yẹn tó wọnú life ẹ̀ tó dá gbogbo nǹkan yẹn rú. Ọ̀rọ̀ yẹn ò bá níyànjú gbà yẹn.
So, kí ni reaction yín nígbà tí ẹ gbọ́ wípé ó fẹ́ ṣe wedding pẹ̀lú Mr. Tony?
Gbogbo wa ní ìṣòro ogun. Bí mo ṣe gbọ́, ó já mi lára jẹ. Àmọ́ there's nothing I can do. She has made her choice and I have to respect it. But I am still bitter because I know that guy manipulated her. Because tí ó bá kó sí the brain, àwọn ọmọ tálákà yẹn, the way they go about things, agídí ló máa fi ṣe gbogbo nǹkan, iṣẹ́ ni. So mo máa convince ẹ, á ṣe gbogbo ẹ̀, ó affect me. So mo mú kan gbà fọlọ́ náà ni.
So ìgbà wo lẹ rí gbẹ̀yìn kó tó di pé ó dolóògbé?
If my calculation is accurate, I think it was about 2 months ago. Yeah, in the bank.
Yeah, what was the atmosphere? I mean, but ẹ ríra yín, what was it like?
Officer, ojú tó bá ti mọ ni ò lè lóhùn ọmọ ni mọ́. Bá ṣe ríra wa, a kíra wa, but ẹsẹ̀kẹsẹ̀ ni mo sense pé something is bugging her heart.
Ǹjẹ́ ẹ gbìyànjú láti wádìí nǹkan tó ń dà á láàmú?
Of course I did. Torí pé bí mo ṣe notice yẹn, mo dọ́gbọ́n àti bèrè lọ́wọ́ ẹ̀. And ó dẹ̀ jẹ́ kó yé mi pé she's fine. But alára bá láròrò. So I couldn't press further.
Mr. Shegun, was there ever a time tẹ́ meet ọkọ ẹ̀, mean, ṣe kí ni relationship pẹ̀lú ọkọ tó fẹ́?
Ó introduce ọkọ ẹ̀ sí mi, to be honest with you. I met him. But we never get along. Mi kò like it naturally.
Do you still feel cheated?
Ibi tọ́rọ̀ dé dúró yìí, Ọlọ́run ti ṣe tèmi náà. So ó dùn mí díẹ̀, but like I said, I put it behind me. I found my own heartthrob, so I'm fine.
Anyway, thank you for your time.
Oh.
Tá bá ní further questions, a máa pè yín.
It's always my pleasure.
Thank you.
Thank you.
Mo dẹ̀ lérò pé mo dá yín lóhùn dáadáa.
Yeah, thank you.
To be honest with you, iṣẹ́ yín yẹn, it's a very. So, I just have to thank you guys for coming.
Wow.
Oh, I like bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yín.
It's actually the other way around.
Oh, really?
Oh, yeah.
Okay.
We should thank you for having us. In case you have any information tó bá lè help wa, please, ẹ má hesitate àti pè wá, ṣé gbọ́.
Of course.
Thank you for your company. Thank you for your cooperation. All right.
All right.
All right. It's a nice one.
Okay then.
Yeah, ṣe. Yeah, please sit. Don't worry, I'll take it up from here. Be on guard, okay? Mo rò pé àwọn boys yẹn lọ family.
I was alive.
You know what? I actually want to help you. I'm here to help you. Personally, mi ò like what I go through. But for you to be out of this pain in no time and to stop further infringement of pains, I would like you to tell me, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tó lead sí ikú ìyàwó yín? Ẹ má worry, feel free, ẹ confide in me.
You people have been asking me the same question ní gbogbo ọjọ́ yìí. I didn't kill my wife.
I didn't say you did. I believe you. Mo kàn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní, kí ni nǹkan tó ṣẹlẹ̀ lèmi béèrè.
We had a little misunderstanding.
Misunderstanding, you said?
And she went into the room.
Okay.
I slept in the living room. The next morning, òkú ìyàwó mi ni mo rí.
Tí n bá gbọ́ yín lágbọ̀ọ́yé, ẹ ní misunderstanding. Ẹ kí ló fa misunderstanding yẹn?
It was nothing serious. Èdè àìyedè kékeré kan. Ó tán.
Ẹ bọ̀, ó máa ní tó fà á. Nǹkan kan ló máa ń fa èdè àìyedè. Kí ló lead to it?
Ó ṣe àṣemáṣe kékeré kan.
Look.
Mo dẹ̀ bá wí, ó dẹ̀ ti tán.
Look, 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 listen Mi ò rò pé wọn magnitude kan tó wà wájú yín. I am asking you a direct question. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣe tó lead to nǹkan tó ṣẹlẹ̀?
Lálẹ́. It's just that I found her in a compromising situation with my neighbor. That's all.
Nǹkan tẹ́ ń try láti sọ fún mi nísìnyí wípé ìyàwó yín cheat on you pẹ̀lú neighbor yín.
I never believed pé ìyàwó mi lè ṣerú ẹ̀ sí mi. Ah, ó dùn mí gan-an.
Okay, we are getting somewhere. Now, kí lorúkọ neighbor yín?
Dennis. Dennis Komolafe.
Okay. Ẹ rí ìyàwó yín pẹ̀lú Dennis Komolafe. Ìgbà tó wá wọnú ilé, ẹ pariwo mọ́, òun dẹ̀ wọnú yàrá lọ sùn.
That's all. Èmi sùn sí living room, òun lọ sùn sínú room.
No, no, no. You can't fool us. It's so hard to believe. Sherry, máa fẹ́ kẹ́ go into details because Sherry, let me tell you this. Ẹ wà violent pẹ̀lú ìyàwó yín. You went physical with her. I'm putting it to you straight because result autopsy gan jẹ́ ká mọ̀ wípé there are infringements of pains of battery on her body.
Officer.
Yeah.
I didn't kill my wife. I didn't even touch her.
Listen, listen to me. Okay. You yelled at your wife. Ó dẹ̀ sá wọnú yàrá lọ. Based on anger, ẹ dẹ̀ wọnú ilé lọ́ba, ẹ dẹ̀ finish her off. Listen, perfect gentleman ní ẹ máa yìí. I know you can never do this, but you were under the influence of alcohol. You were drunk.
Ah, officer, I wasn't drunk when we were having the fight. Ah, ìgbà tó ń wọnú yàrá lọ sùn, tèmi wà ní living room ni mo
Listen, that'll be all for now. Don't worry. That'll be all for now. My boss will be back to take care of you. Take care. You enjoy their company now, don't you?
Officer. Officer.
Officer! Go and take care of him.
How was it? Ṣó jẹ́wọ́?
Kò jẹ́wọ́ o. The only thing tó ń tẹnumọ́ ni wípé ìyàwó wọn àti neighbor wọn jọ ń ní àjọṣepọ̀.
There is no stronger motive to kill than the pain of betrayal.
But come to think of it, ó believe pé òun ló pa. Anyway, ilẹ̀ àtòmọ́nà àfi ojú aṣebi hàn. Mo fẹ́ bóyá fẹ́ smart enough láti discover àwọn tracks ẹ̀.
Maybe he wasn't thinking straight. Remember, he was drunk.
Something is not adding up in the story. Okay, how far pẹ̀lú àwọn evidences tó kù yẹn?
Gbogbo aṣọ tó ní tàrí, kò sí tó bá bọ́tìn tàrí yẹn mọ́. Then her cell phone was switched off. The only thing tàrí ni text message kan tó ń sọ̀rọ̀ nípa vacancy.
Ṣé wàá pick orúkọ ẹni tó send text yẹn?
Yeah, sure.
Orúkọ wo ni?
Komolafe Dennis.
Dennis. Dennis again.
Yeah.
But that's the same name tí ọkọ olóògbé ń tẹnumọ́. That's orúkọ neighbor ẹ̀ tó ń tẹnumọ́ pé òun àti àwọn jọ ní àṣemáṣe nìyẹn náà.
Then we need to visit him.
Of course, of course we will. We will, we will. Ẹ̀jẹ̀ tó wà lára pen kan, how far from the lab?
Ó ṣì wà ní lab, wọn tí parí analysis.
You know what? Get a sample of Tony's blood.
Okay.
Ẹ̀mí náà lọ sí lab. Ẹ jẹ́ kí wọ́n test it. I want the result ASAP. Okay?
All right.
Dennis, I mean, give me your pen. Give me your pen.
Good day, officers. How may I help you?
Good day. Are you Mr. Dennis Komolafe?
Yes. Dennis Komolafe lórúkọ mi.
Alákìtàn police station láti wá. A fẹ́ bá yín sọ̀rọ̀ nípa ikú ìyàwó níwọ̀.
Yeah.
Come.
Oh, sure.
Oh, thank you. Thank you.
Oh, have your seat.
Thank you.
So, ó tó how long tẹ́ ti mọ̀ Mr. and Mrs. Martins?
Actually, kò tí ju ọdún kan lọ tí mo mọ̀. Ìgbà yẹn náà ni mo kó dé nílé.
Kí ni àwọn nǹkan tẹ́ lè sọ nípa wọn? Irú èèyàn wo ni wọ́n?
They were a very nice couple. Wọ́n jẹ́yàn tí ó kó èèyàn mọ́ra gan. Wọ́n dẹ̀ nice. I could remember ní alẹ́ ẹjọ́ tí wọ́n kọ́kọ́ dé inú ilé. Mommy Daniel, I mean Mrs. Martins.
Yes, Mrs. Martins.
Yes, wọ́n invite mi sí apartment wọn pé kí wọ́n bá wọn jẹ dinner. So ẹ rí wípé with that, èèyàn tó dáa ni wọ́n.
Very nice. So, kí ni rapport tó wà láàrin àti Mr. Martins?
Actually, we were very close tẹ́lẹ̀tẹ́lẹ̀, but along the line, closeness yẹn ó padà break.
Kí ló ṣẹlẹ̀? Kí ló break relationship yẹn?
It was just a minor thing ló fà á. Ọ̀rọ̀ electricity bill ló fà á.
Ẹ ṣọ́ pé electricity bill ló fà bẹ́ẹ̀ ń báyàwó ẹ̀ lájọṣepọ̀?